Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ta ni ó yẹ kí ọkùnrin fẹ́ràn jù nínú ìyàwó àbí ìyá ẹ̀? Ìfẹ́ tí ọkùnrin ní sí ìyàwó ó yàtọ̀ sí ìfẹ́ tí ó ní sí ìyá ẹ̀. Àwọn méjèèjì ló máa fẹ́ràn, ṣùgbọ́n ìfẹ́ tó ní sí wọn ó yàtọ̀ síra wọn. Tí ìyàwó àbí ìyá ọkọ ẹ̀ tó bá ní clash, ta ló yẹ kí ọkùnrin ọmọ àti ọkọ, ta ló yẹ kó gbèjà? Kò yẹ kó gbèjà kankan nínú wọn. Ó kàn yẹ kó fi òtítọ́ hàn sí àwọn méjèèjì ni. Tó yẹ pé ìyá ló jẹ̀bi, ó yẹ kó lè sọ fún ìyá ẹ̀ pé, "Màmá mi, ẹ̀yin lẹ jẹ̀bi." Tó bá dẹ̀ jẹ́ pé ìyàwó náà ló jẹ̀bi, ó yẹ kí ó sọ fún ìyàwó ẹ̀ pé ìwọ ló jẹ̀bi. Ààrẹ májà kankan ò sí, especially between ìyàwó àti ìyá ọkọ, ìjà máa ń ṣẹlẹ̀. Torí a lot of times ìyàwó máa wà threatening. Ìgbà míì wọ́n máa ń jealous pé ìfẹ́ tí ọmọ àwọn ní sí ìyàwó ó ti pọ̀ jù. Wọ́n ti gbàgbé pé ìgbà kan náà rí ọkọ àwọn náà nífẹ̀ẹ́ sí àwọn. Ìwọ̀tún wòsì ní gbogbo nǹkan nílé ayé yìí. There should be justice. Nǹkan táwọn olóyìnbó ń pè ní kí wọ́n wà fair. Tí èèyàn bá ṣe ìyàwó èèyàn, ó yẹ kó lè sọ fún pé má bínú. Tí ìyàwó náà bá dẹ̀ ṣe ìyá ọkọ ẹ̀, ó yẹ kó sọ pé ẹ má bínú mà. Torí ìfẹ́ tíyàn ní sí wọn ó yàtọ̀. That's why nígbà míì kò yẹ kí ìyá ọkọ kó lọ máa bá ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀ gbé. Ó lè lọ ṣọlidé o, ṣùgbọ́n kó máa gbé bẹ́ẹ̀ permanently, ó máa ń fà kó máa step on each other toes. Then a lot of times, obìnrin tó fi ọkọ ẹ̀ tó gbádùn ọkọ ẹ̀, why tó fi ní jẹ́ kí ìyàwó ọmọ ẹ̀ náà gbádùn ẹ̀? Tí wọ́n bá tiẹ̀ lọ bá wọn ṣeré, ibi tó bá fìyàn sí ló yẹ kíyàn fi ojú sí. Tó bá ń jà, má pè wọ́n ní ọ̀tọ̀ọ̀tọ̀, ó lè dá sí lójú ara wọn. Tó bá pẹ́ ọmọ ẹ ló ṣẹ̀, sọ fún ọmọ ẹ pé, "À, ìwọ ló ṣẹ̀ o." Kí èèyàn má gbàgbé pé ìyàwó tí ó wá fẹ́ ọmọ yàn kì í ṣẹrú. Ilé kan lòun náà ti jáde, ọmọ èèyàn kan ni. So nǹkan tí ò bá lè gbà, kí wọ́n má ṣe fọmọ lọ́mọ. Kí wọ́n má dẹ̀ gbàgbé pé òun náà ní àwọn ọmọ tiẹ̀. Ṣé èèyàn gbàdúrà kí èèyàn ní kí àwọn ọmọ òun obìnrin kọ́ ní irú ìyá ọkọ bíi tòun? Kí wọ́n má fi ayé ní ìyàwó ọmọ ẹ̀ lára. Wọ́n tiẹ̀ tún máa ń sọ nǹkan kan, ìyá mi á ní ọmú mi ló mu bóyá ọdún 1, ọdún 2. Ìyàwó á ní, "Mọ́mì, ṣebí ọdún 1 àti ọdún 2 ló mu, ó sì mú tèmi o." Àwọn míì á ní abẹ́ mi ni ó gbà kọjá, ṣebí ijọ́ tí ẹ bí ni ó sì ń gba abẹ́ mi kọjá. A máa rí inú movie tó jẹ́ pé tá a bá wo irú movie yẹn, a máa máa rẹ́rìn-ín ni. Kò nídìí kí ìyàwó àti ìyá ọkọ ẹ̀ kọ́ máa ń ṣe bí rivalry fight. Tíyàn bá ní ọmọ tó fẹ́ yàwó, ó ti tójú bọ́ nìyẹn, kíyàn mójú kúrò ńbẹ̀. Ibi tí ìyàwó ò bá treat ẹ̀ dáadáa, èwo ló kàn yàn bẹ́ẹ̀? Kì í ṣe èèyàn lọ treat dáadáa. Ó dẹ̀ mọ nǹkan tí ọmọ yẹn ń ṣe, ọmọ ẹ̀ tó ń ṣe fún ìyàwó ẹ̀ nínú ilé. Kí wọ́n treat ìyàwó ọmọ ẹ̀ bó ṣe fẹ́ kí wọ́n treat àwọn ọmọ tiẹ̀ náà tí wọ́n bá marry níjọ́ iwájú. A ti gbọ́ nínú history náà o, àwọn obìnrin míì tán ní respect. But ẹni tó bá ní respect fún ìyá tó bí, báwo ló ṣe fẹ́ ní respect fún ìyá ọkọ ẹ̀? Mo ti gbọ́ rí tán ní obìnrin kan gbà tí ìyá ọkọ ẹ̀ wá kí tán ní argument tó fọ́ ìyá ọkọ ẹ̀ létí. Ah ah, abomination. Báwo ni o ṣe máa fọ́ ìyá ọkọ ẹ̀ ní etí? Àtúrí ńjọ́ kan náà tí kan bá ọkọ ẹ̀ jà, tí ìyá yẹn ló fẹ́ lọ lo toilet, tí ó gbẹ́sẹ̀ sọ ní ọ̀nà tó ní ìyá ọkọ òun ò lè jáde. Kó dáa. Torí pé èèyàn dẹ̀ wà ní abroad, a gbọ́dọ̀ gbàgbé culture wa. Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Whatever goes around will come around. Tó bá ṣe ìyá ọkọ ẹ jákujàku, má gbàgbé pé ìyàwó ọmọ tiẹ̀ náà níjọ́ iwájú Ó máa ṣe jákujàku. Nǹkan tí yóò bá lè gbà, kí wọ́n má ṣe fún ọmọlàkejì ẹ. Ìyàwó tí ọmọ ẹ fẹ́ kì í ṣe ẹrú o, èèyàn kan náà ló bí. So treat ìyàwó ọmọ ẹ bó ṣe fẹ́ treat ọmọ tiẹ̀. Kí wọ́n mójú kúrò nínú àfíà ọmọ yàn àti ìyàwó ẹ̀. Then tó bá ní problem, kó fix ẹ̀ fúnra wọn, kí wọ́n má dá sátìrí nínú movie ìyọkọ tó lọ kí àwọn ọmọ ẹ̀ lẹ́kọ̀ọ́ láti village, tó yẹ pé ẹran tó fi sóúnjẹ fún, ó dì í sínú aṣọ, ó mú padà lọ sílùú ẹ̀, pé gbogbo owó ni wọ́n ti fi jẹun tán lẹ́kọ̀ọ́. Báwo ló ṣe mọ̀ pé kì í ṣe ìyàwó yẹn ló ṣe oúnjẹ tẹ̀ ń jẹ? Torí wọ́n believe ní Nàìjíríà pé ọkùnrin ló máa ń ṣe gbogbo ẹ̀. No, kì í ṣe ní ayé ìsìn o. Bí ọkùnrin ṣe ń ṣiṣẹ́ lobìnrin náà ṣe ń ṣiṣẹ́. Even ẹlòmíì tó máa kí ọmọ ẹ̀ l'abroad, ó lè jẹ́ pé obìnrin yẹn pàápàá ó hàn ju ọkọ ẹ̀ lọ. Ó lè jẹ́ òun ló ń sanwó ilé. Ṣùgbọ́n torí pé èèyàn dẹ̀ ń sanwó ilé, ìyẹn ò mean pé kíyàn máa sọ ọ̀rọ̀ kò bá kùngbé fún ọkọ yàn ọ̀, kíyàn máa treat ẹ̀, because ó ṣẹ̀ sọ́dọ̀ ẹ lónìí ni, ó lè ṣẹ̀ sọ́dọ̀ òun náà lọ́la. Nǹkan tí a bá lè gbà, a ní láti ṣe fúnra wa. Dẹni yọkọ, tẹ bá wá kí ọmọ yín, ẹ má dá wàhálà sílẹ̀ sí àárín wọn kẹ́ tó lọ. Ẹ fi tiyín ṣe tiyín. Bọ́n bá ṣe ń ṣe ni kẹ́ ṣe bá wọn ṣe. Abroad ń bì, tí obìnrin bá ń so oúnjẹ, ọkùnrin máa ń dúró tì, nítorí pé ọkọ tí yín ò dúró tì yín ní kitchen gbà tí ẹ ń tọ́ àwọn ọmọdé yín, ò sọ pé kí àwọn ọmọ yín kó má dúró tì ìyàwó wọn ní kitchen. Ìgbà míì, ọkùnrin òun ló máa rí àwọn ọmọ tẹ́. Kò sí nǹkan tó kàn yín. Ẹ má sọ pé wọ́n ti gbé nǹkan jẹ fún ọmọ yín. Ẹ fi tiyín ṣe tiyín. Ẹ má wá sí pé ẹ wá ṣ holiday sí, kẹ́ da family rú, kẹ́ da lérú, kẹ́ da ọ̀nà rú, kẹ́ tó máa gba ibi tí ẹ ti ń bọ̀ lọ. Then ìyàwó náà, ní respect fún ìyá ọkọ ẹ. Fi ṣírò kó rẹ́ pé ìyá ẹ ni, kó wá ro ọjọ́ fún ẹ pé ẹ bóyá ẹ̀gbọ́n ẹ wà bábúrò ẹ, ìyàwó ẹ yín treat ẹ bẹ́ẹ̀ yẹn. No, respect your mother in-laws. Kì í ṣe pé wọ́n fẹ́ bá yín gbé holiday lọ́wọ́ ṣe. Ó lè jẹ́ holiday ọ̀sẹ̀ kan, ó lè jẹ́ holiday ọ̀sẹ̀ 2, ó lè jù yẹn lọ, but respect them. Má sọ̀rọ̀ kò bá kùn gbé. Má ṣe pé àtorí pọ̀ kò sí nílé, o máa sọ̀rọ̀ burúkú fún ìyá ọkọ, o máa bú wọn. Tó bá ti sọ̀rọ̀, ìwọ náà máa sọ̀rọ̀ padà. Tọkọ ẹ bá dé, wàá ṣojú mẹ̀lẹ̀mẹ̀lẹ̀ bí ẹni pé o lè jẹ ẹ̀kọ́ kan tán. No, even tọkọ ẹ ò bá tiẹ̀ rí ẹ, má gbàgbé pé Ọlọ́run tó wà lókè yìí ó ń rí ẹ o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ, but ìfẹ́ tíyàn ní síyàwó ó yàtọ̀ sí ìfẹ́ tíyàn ní sí ìyá yàn. Àwọn méjèèjì yàn ni wọ́n máa love, but ìyàwó ẹ, òun ló wà lọ́dọ̀ ẹ̀ ń sìn, òun lẹ jọ ń gbé ìmọ̀ràn bí ayé yín ṣe máa da. Ìyá yàn ó ti ṣe tiẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀, ìyàn máa tọ́jú ìyá yàn. Àná obìnrin, má discourage ọkọ ẹ̀ láti tọ́jú ìyá ẹ̀ o, because boomerang ilé ayé yìí o, ó máa padà wá bẹ́ẹ̀ o. Kó má gbàgbé pé tó bá ṣe é fún ìyá ọkọ ẹ̀ lónìí pé kó yẹ ọmọ ẹ̀ má tọ́jú ẹ̀, wọn ò ní tọ́jú wọn náà lọ́la o. Àṣesílẹ̀ làbọ̀ wá bá o. Karma nílé ayé yìí kò gbàgbé address anybody. Ó máa serve wa, work we deserve. So jẹ́ ká treat wa ara wa dáadáa. Kò bá jẹ́ àbúrò ọkọ náà, ẹ treat wọn dáadáa. Tẹ́ bá dẹ̀ ti mọ̀ pé gbígbé yín ò lè ṣe kínní, kì í ṣe dandan kó wá bá yín ṣ holiday, kì í ṣe dandan kó wá bá yín gbé, but má discourage ọkọ ẹ láti tọ́jú àwọn family ẹ̀. Àna ọkọ náà, má discourage ìyàwó ẹ láti tọ́jú family ẹ̀, because they are there kí ẹ tó fẹ́ra yín o. Ẹ má ṣe nǹkan tó yẹ pé ẹ máa kábàámọ̀ lọ́jọ́ iwájú. Ẹ yẹ ká ṣe dáadáa síra wa. Let's treat each other like you want somebody to treat you, because kì í ṣe torí òní yìí o, torí ọ̀la ni. Kí Ọlọ́run Ọba tó dá ọjọ́ òní kó.
Kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. A ní gbégun eléegun o. Wọ́n ní ìyàwó burúkú ó ṣe fẹ́, àna burúkú ni kò ṣeé fẹ́. Ìgbà míì, àwọn family ló máa ń da marriage àwọn ọmọ wọn rú, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run Ọba kò ní ṣe tiwa bẹ́ẹ̀ o. Ọlọ́run Ọba tó dá ọjọ́ òní á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. A ní ṣíléyà o. Peace out. Ire o.